Láàrin agbo yìí, ẹ pé Jésù yẹ gbàdúrà.
Ní orúkọ Jésù.
Dáadáa.
Ẹ̀mí mímọ́.
Ògo tá a gbà. Ẹ̀sìn mọ́ mi lọ́wọ́.
Glory that has been snatched.
Ìṣòro tá a gbà lọ́wọ́ rẹ, ó yá, máa gbà padà lórúkọ Jésù. Mo declare, mo pàṣẹ fún ọ kí àwọn obìnrin tó máa dá padà fún ọ. Bẹ́ẹ̀ bàbá mi, bẹ́ẹ̀ ni Olúwa mi, bẹ́ẹ̀ ni Ẹ̀mí Mímọ́. Àwọn ìṣòro tá a gbà yẹn, kọ́kọ́rọ́ tá a gbà, sàǹgẹ̀ tá a gbà lọ́wọ́ rẹ, ó yá, gbà padà bá. Bẹ́ẹ̀ ògo tá a gbà lọ́wọ́ rẹ, ó yá, gbà padà bá. Èyí tá a gbà nínú ìbálòpọ̀ ojú oorun, ojú àlójú ayé, ó yá, gbà padà bá. Èyí tá a gbà nínú oúnjẹ, ó yá, gbà padà bá. Èyí tá a gbà nígbà kíyèsára, ó yá, máa gbà ògo yá padà bá. Èyí tí àwọn obìnrin àjèjì gbà, ó yá, máa gbà padà bá. Èyí tí ọkùnrin àjèjì gbà, ó yá, máa gbà padà bá. Ògo tá a gbà lọ́wọ́ rẹ, ìṣẹ̀dá ti àrẹ́sì mọ́ lọ́wọ́, wàá release ẹ̀ fún ọ lónìí ní orúkọ Jésù ọmọ Ọlọ́run. A release ẹ̀ fún ọ ní orúkọ Jésù náà. Ṣàmújọ tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́ẹ̀kan wà, Olúwa àtolùgbàlà wa.
Àmín.
Ẹ lajú.
Open your eyes.
Mo fẹ́ gbàdúrà lé fún yín.
I want to pray over it.
Ohun tó sì dájú ni pé kó jí
What is good is for you to wake up
láti rí àmín ṣe.
to say amen.
Ohun tó dájú ni kó rí àmín ṣe
What is good is to say amen.
nínú àṣẹ méje yìí.
In these seven words.
Ẹ gbọ́ dáadáa.
Hear this.
Ẹni tí alágbára ayé bá gbà
If the powerful men, powerful men of the world arrest you,
Arrest.
ẹni tó ní gbogbo agbára ló lè gbà lọ́wọ́ rẹ̀.
is the one that is almighty that can deliver you.
Agbára Olódùmarè ló ń gbani lọ́wọ́ ayé. Agbára, agbára, agbára Olódùmarè ló ń gbani lọ́wọ́ ayé. Agbára, agbára Olódùmarè ló ń gbani lọ́wọ́. Wọ́n náà sọ tiẹ̀, màmá yìí.
Agbára,
Agbára.
Agbára Olódùmarè ló gbà ní lọ́wọ́ ayé.
Ó kú ìgbà mẹ́rin tó bá ní kí n kọrin.
Many four times.
Ó bá ti pariwo tèmi jáde, wọ́n náà lè tó rárá tẹ̀lé. Agbára tó bá ní gbogbo agbára. Mo ní agbára, agbára Olódùmarè ló ń gbà mí lọ́wọ́ ayé. Agbára lọ́wọ́ sọ̀rọ̀.
Agbára Olódùmarè ló gbà ní lọ́wọ́ ayé.
Agbára, agbára Olódùmarè ló ń gbà mí lọ́wọ́ ayé. Agbára, agbára, agbára Olódùmarè ló ń gbà mí lọ́wọ́ ayé. Ó kà méjì.
Many two times.
Agbára tó borí gbogbo agbára. Agbára tó ń gbé agbára ayé mì. Agbára tó máa ń túni sílẹ̀ lọ́wọ́ ogun ni. Agbára tó máa ń gba ìjọba lọ́wọ́ ìjọba ayé. Agbára Olódùmarè ló ń gbà mí lọ́wọ́ ayé. Agbára, Olódùmarè ló gbà mí lọ́wọ́ ayé. Tú àwọn èèyàn kan sílẹ̀ báyìí. Lọ́wọ́ àwọn agbára tó rìn àrẹ sí ẹ. Agbára tó gbogbo agbára. Agbára tó ń gba ìjọba lọ́wọ́ agbára. Agbára tó ń gba ìjọba lọ́wọ́ agbára. Agbára tó borí gbogbo agbára. Tí í ṣe agbára àjíǹde. Tó ń ṣe agbára tó fi ṣẹ́gun dírágónì. Agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù. Agbára tó wà ní orúkọ rẹ̀. Agbára Olódùmarè ló gbà mí lọ́wọ́ ayé. Agbára o. Ló gbà mí lọ́wọ́ ayé. Lọ́wọ́ ọ̀tún lórí rẹ̀. Kí àmì ẹ̀kọ́ lẹ́ẹ̀kan wà. Ìjẹ́ mo release àṣẹ.
Yìí jáde pé ẹ̀yin tẹ́ ẹ wà nínú ìdè àtúnyìnlẹ̀.
Àmín.
Lórúkọ Jésù. Gbọ́dọ̀ kejì.
Hear the second one.
Olúwa ló ní kéde ẹ̀.
The Lord said I should proclaim it.
Mo sì sọ ọ́ lórí pẹpẹ rẹ̀.
I speak on his altar.
Mo máa kẹ́nu agbára rẹ̀.
I shout in his power.
Gbogbo abátọ́ ní kò fi ṣàmì.
Say amen with all your power.
Olúwa ní sọ fún ọ pé
Clear to you.
níbi tá a fi ọ̀pá mọ́ sí ọyá jáde.
Àmín.
Lórúkọ jáde.
Àmín.
Jáde bẹ̀.
Àmín.
Jáde bẹ̀.
Àmín.
Ìwọ tó ń bára rẹ
You that you are meeting yourself
ní ilé tó ti gbé kọjá.
in the house you lived before.
Ìwọ tó ń bára ní primary school yẹn.
You meet yourself in the primary school.
Ìwọ tó ń bára ní ọgbà ẹ̀wọ̀n.
You meet yourself in the prison.
Ìwọ tó ń bára ní ìjọba òkùnkùn.
You meet yourself in the kingdom of darkness.
Ìwọ tó fi ṣọba ní ìjọba Sàtánì.
You in Satan's kingdom.
Ohùn Olúwa jáde.
The word of the Lord comes.
Ohùn tí ń fa igi kẹ́dárì ya.
Tears the cedars
Ohùn tó mú àpò àgbọ̀nrín bí.
that make the calf to
Ohùn Olúwa tí ń ṣe àṣẹ rẹ̀.
the authority of God.
Níbi tó ti ń gbọ́rọ̀ agbára yìí.
Where you are hearing me.
Ní orúkọ Jésù.
Jesus' name.
Ó yá jáde bẹ́ẹ̀.
Àmín.
Jáde bẹ́ẹ̀.
Àmín.
Jáde bẹ́ẹ̀.
Àmín.
Jáde bẹ́ẹ̀.
Àmín.
Jáde.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bára nínú ìgbèkùn.
You that you are in bondage.
Ẹ̀ ń bára yín láwùjọ àwọn àjẹ́.
You see yourself in the midst of witches.
Ìwọ tó ń ba oúnjẹ mọ́ lára yẹn.
You have abortion often.
Ìwọ tó àrẹ́sì lé ọmọ rẹ yẹn. Ìwọ tó àrẹ́sì ọpọlọ rẹ yẹn.
Your brain has been arrested.
Ìwọ tá àtàkì tá àrẹ́sì ọkàn rẹ yẹn.
Your heart has been arrested.
Ìwọ tó máa ń ro èròkèrò ikú yẹn.
You think of suicide.
Ìwọ tó máa ń ro èròkèrò kó lọ pààyàn yẹn.
You think of wicked thoughts,
Ìwọ tó máa ń ro èròkèrò kó lọ jalè yẹn.
evil thoughts to steal.
A ti àrẹ́sì ẹni.
You have been arrested.
Torí ìdí ẹlẹ́mọ̀ ló fi farahàn.
For this reason, the Son of God to destroy the works of darkness.
Láti pa iṣẹ́ ìṣòro. Mo fẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè.
Stand as a sent one, as a sent one,
Bí agbẹnusọ Olúwa.
as a spokesman.
Mo sì sọ̀rọ̀ nínú àṣẹ ọ̀rọ̀.
I speak in the authority of the word.
Mo pàṣẹ nínú àṣẹ Jésù.
I decree in the decree of Jesus.
Mo ké nínú ohùn Jésù.
I shout in the voice of Jesus.
Mo sọ̀rọ̀.
I speak.
Mo dúró nípa gbára àwọn àpọ́sítélì wa.
I stand. Power of the apostles.
Mo fi rìlíìsì ẹ.
I release you.
Bó o bá lè ṣàmì mẹ́ta nínú ìjọba òkun tó wà.
You can say amen. In the kingdom of
Ó yẹ jáde.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Láti òní lọ.
As from today,
Ó ní fa àmì yẹn o.
you amen sharply.
Wàá ṣe lẹ́ẹ̀kan wà. Ọlọ́run ọba náà ní kí n sọ fún ọ pé a tú ọ lẹ̀.
Àmín.
Ọlọ́run bàbá náà ní kí n sọ fún ọ pé a tú ọ lẹ̀.
Àmín.
Ọlọ́run ọ̀rẹ́ náà ní kí n sọ fún ọ pé a tú ọ lẹ̀.
Àmín.
Ọlọ́run mẹ́ta ṣe sọ pé kí n sọ pé a tú ọ lẹ̀.
Àmín.
Ọlọ́run àwọn àpọ́sítélì sọ pé kí a tú ọ lẹ̀.
Àmín.
Ọlọ́run májẹ̀mú orókè sọ pé a tú ọ lẹ̀.
Àmín.
Ọlọ́run ìpè tó fi pè mí ó tú ọ lẹ̀.
Àmín.
Gbọ́ àṣẹ yìí. Mo dúró nípa agbára ọ̀rọ̀ náà.
Stand by the power of the word.
Gbé ọwọ́ lórí ẹ dáadáa.
Your hand on your head.
Agbára tá a fi ní àrẹ́sì ẹ mọ́.
Power that will render you
Tí ó ṣe agbára Ọlọ́run.
the power of God.
Òfún bàbá wa oyè lámì.
You gave to our father,
Òfún bàbá bàbá nu ṣe Olúwa lónìí.
gave to our fathers in the Lord.
Wọn àṣẹ mú.
They were unconquerable.
Àwọn ìmọ̀ kò sì forí balẹ̀ fún wọn.
And evil bowed to them.
Àwọn tó ṣèpàdé lẹ́yìn wọn gbakú wọn kú ni.
Those that had meeting died for them.
Agbára tí ò ṣe àrẹ́sì mọ́.
Power that cannot be arrested.
Tí àwọn tó ń porí rẹ̀ fún ma gbakú rẹ̀ kú.
That those that want to kill you will die in your stead.
Láti ṣe àmì yẹn tó lágbára wọnú rẹ tó.
You will say amen.
Ní orúkọ tí bàbá tó tàmí mọ́ kí a gba Ọlọ́run kó wọnú rẹ lọ.
Amen.
Bíbélì sọ fún mi pé nípa ìgbéwọ́dé lórí
The Bible tells me by the laying on of hands
láti ọwọ́ Pétérù
from Peter
ní àwọn èèyàn fi gbà mí mọ́
that people received the Holy Ghost
nípa ọ̀rọ̀ agbára Olúwa lẹ́nu mi.
by the power of the word.
Nípa náà ṣe agbára sí ọ.
I decree to you.
Orí Bọ́bá lè rí àmì kan ṣe wà.
If you can say amen,
Ilé tó ti ń gbóhùn agbára yìí.
Where you are hearing my voice, where you are hearing this word.
Ibi tó sọ̀rọ̀ tó gbóhùn agbára Jésù lọ. Kí agbára jíǹde Jésù ọmọ náà ó yẹ kó wọ bẹ̀rẹ̀ bá.
Amen.
Lọ́wọ́ ọ̀tá ó sọ ọ́ dẹ̀rù.
Amen.
Ó sọ ní ẹ̀dẹ̀rù.
Amen.
Ó sọ ọ́ dẹ̀wọ̀.
Amen.
Ó sọ ọ́ dẹ̀wọ̀.
Amen.
Ó sọ ọ́ dẹ̀rù.
Amen. It becomes an abomination for the enemy to visit your house.
Àwọn tó bá ń pàdé ẹ
When they meet you
tí wọ́n ń fa agbára wọn tẹ́lẹ̀
and they arrest you by power before, with the power of darkness,
pẹ̀lú agbára òkùnkùn wọn. Mo wá ó wá jẹ́ ẹni tí ń gbé agbára Ọlọ́run lọ báyìí.
you now go with the power of God.
Wọ́n bá ti pàdé rẹ, wọ́n bá ti fẹ́ rìlíìsì agbára òkùnkùn wọn,
When they meet you, when they want to release their power, don't joke with this.
má fi àṣẹ ìṣeré o. Níwájú rẹ ká dìdìdì rìn.
Let them become non-entities before you.
Olúwa ní rán bàbá kan níwájú rẹ kágbára wọn kú.
Before you, their power dies.
Gbogbo oògùn àti gbẹtugbẹtu lára wọn.
Every charms on their body, the one they've eaten, the one they've every works of darkness.
Ètò gbé ní ètò gbé jẹ. Gbogbo ṣọ́ọ̀kù lára wọn tó bá ti pàdé rẹ. Tó bá gbọ́ ohùn rẹ.
When they hear your voice, they see you.
Wọ́n rí ọba yìí. Ta ló rí àmì ìṣe dáadáa?
Who will say amen?
Kí iṣẹ́ òkú ara wọn kó máa bàjẹ́.
Let the works of darkness in their body be destroyed.
Níwájú agbára wọn ayé àwọn useless.
Let them be useless before you.
Tẹ̀mọ́ ìsíwájú.
Stretch forth your two hands.
Tẹ̀mọ́ ìsíwájú.
Stretch forth your two hands.
Gbàtí Olúwa mú ìkólọ Síónì padà.
When the Lord brought back the captivity of Zion, we were like them that dream.
Wọ́n dàbí ẹni láàlá. Àwọn eré bá ti àrẹ́sì mọ́ lọ́wọ́.
Those blessings that have been arrested, God said I should declare three times.
Olúwa kàn ní declare nígbà mẹ́ta. Mo rán àyìn ogun Ọlọ́run lọ.
Gbóbi tí a kórè àwọn èèyàn pamọ́ sí.
Where your blessings have been hidden, it must come to pass.
A sọ̀rọ̀ sẹ́kẹ̀ ń sọ̀rọ̀ dànù.
Bó bá ti rí àmì ṣe tó, ló ti gba èrè rẹ padà tó.
If you say amen, you receive your blessings back.
Ìwọ́n tó rí àmì ṣe dáadáa yìí, ẹ̀yin ogun ọ̀run ẹ dárí ẹ̀ padà fún.
Amen.
Orúkọ Jésù.
Angels of God, return back the blessings.
Tẹ̀wọ́ dáadáa o.
Stretch forth your hands.
Thank you, Lord. Wọ́n ti ń kó dé o.
They are bringing it.
Wọ́n ti ń kó dé o.
They are bringing it.
A sì gba ọmọ lọ́wọ́ obìnrin yìí, a gba ọmọ lọ́wọ́ rẹ̀.
See, see, see.
Tẹ̀wọ́ dáadáa.
Stretch forth your hand.
Ohun tó gbà lọ́wọ́ rẹ tó fi wà lófo.
What has rendered you empty?
Ògo ìṣeré tá gbà lọ́wọ́ rẹ.
Emptiness.
Àṣeyọrí tá gbà lọ́wọ́ rẹ.
Blessings collected from you.
Ìbùkún tá gbà lọ́wọ́ rẹ. Tó o bá rọ̀ mí ṣe dáadáa.
If you say amen,
Ní orúkọ Jésù ó yẹ gbà padà.
Lábẹ́ orúkọ Jésù.
receive back your stolen blessings.
Ìkẹta rèé o.
The third one.
Ohun tí a gbà lọ́wọ́ rẹ yìí,
What has been collected from you,
tá a fi render useless.
you have been rendered empty, useless.
Gbọ́ dáadáa.
Hear this.
Ó ire tá a gbà lọ́wọ́ tá a fi sọ́ di òfo yìí.
What has been collected and you are empty.
Àṣẹ jáde sí ọ.
Authority coming.
Mo rán àwọn ogun náà níṣẹ́ torí rẹ.
I sent angels on assignment.
Mo fi ìfàmúlò yín lúwa, mo fi wá kàn.
I used the anointing to locate it.
Mo ní wá wọn.
To locate it through the covenant.
Àṣẹ tó mú àáké jáde nínú omi.
The authority that brought the axe.
Àṣẹ tó mú àáké jáde nínú Jọ́dánì.
Axe from water.
Ibi ààrẹ ti ayé rẹ sí.
Where your life has been arrested.
Inú ilẹ̀ ló wà.
Whether in the ground, in the air, in the grave, in the tree, in the body, in the ground, in the waters, in the mountain,
Inú afẹ́fẹ́ ló wà. Ìsà òkú ló wà. Inú igi ló wà. Ara ènìyàn ló wà. Inú ilẹ̀ ló wà. Inú omi ńlá ló wà. Inú àpáta ló wà. Bẹ́ẹ̀ bàbá inú ilé àlàpà ló wà.
wherever it is, in the thick forest, in the end of
Inú sọ́ọ̀kì kìjìkìjì ló wà. Àwọn òkú ló wà. Mo rí ní sí ọmọ olórúkọ Jésù ó yẹ gbà padà. Gbà padà.
Amen.
Gbà padà.
Amen.
Gbà padà.
Amen. I use the anointing to locate your blessing wherever they are. Receive them back.
Ó ṣàmì kan wà.
Amen once.
Ní orúkọ ọba kórìí bẹ̀.
Amen.
Mò ń fi èdìdí Olúwa dì í.
I'm capping it with the seal of the Lord.
Ní orúkọ ọba kórìí bẹ̀.
Amen.
Ní orúkọ ọba kórìí bẹ̀.
Amen.
Ní orúkọ Jésù sì náà.
Bó o bá lè ṣe àmì méje, ìwọ ni aṣẹ́gun náà. Àmì méje tí a kò borí ìtẹ̀yọ̀ méje, Olúwa
Olùgbàlà wa.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Pariwo pé mo di alágbára.
Mo di alágbára.
Àlejò àmẹ́rin tó a fẹ́ ké yìí. Lọ́run dá àwọn òkè yìí gbà ní.
Ẹ̀yin ni mo fi
ọpẹ́ mi fún Ọlọ́run. Ọlọ́run tó dá àwọn òkè yìí
gbà mí. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Tani o?
Ta ni ó tún gbéga o? Bí kò ṣe bàbá lókè, ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run.
Ọlọ́run tó dá òkè gbà mí. Ẹ̀yin ni mo fi
ọpẹ́
Wọ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ dáadáa.
At the person beside you.
Jẹ́ kí ẹni yẹn mọ̀ pé o bọ́ lọ́wọ́ àwọn tó arrest ẹ.
Let the person know that you have been delivered.
Àwọn tó bá bọ́ lọ́wọ́ àwọn tó arrest wọn.
That have been delivered.
Wọ́n máa ń jubilate.
They will jubilate.
Torí wọ́n ti wà lábẹ́ òmìnira ńlá.
Because they are in liberty.
Ẹ̀rọ hallelujah àwọn èèyàn báyìí o. Hallelujah àwọn tó ṣẹ́gun lónìí. Hallelujah àwọn tó gba òmìnira. Wọ́n á ké pẹ̀lú àṣẹ òmìnira méjì àtọ́kọ́kọ́ tó lè gbọ́ yé.
Elédùmarè.
Ta ni